TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ẹ̀yin olólùfẹ́ wa, jẹ́ kí n máa kí n pé ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, níbi tí a péjú péjọ sí tí a ti láǹfààní láti máa sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ṣé rí gbogbo àwọn nǹkan tó bá ti jẹ mọ́ ìròyìn àbí ọ̀rọ̀ tí ó bá ń lọ jákèjádò àgbáńlá ayé, àmọ́ ní jẹ́ kí tí yín ó di, nítorí pé ìròyìn àsìkò àti gbogbo àwọn nǹkan tó yanrantí ó jẹ́ nǹkan tó ṣe kókó tó dẹ̀ ṣe pàtàkì tí pé a lè fi dùn ẹ̀yin èèyàn. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Tó ìjẹ́ ọmọ yín olólùfẹ́ yín rèé o, Quadri Hamzat, àgbé tànádànù àtúgbé tuntun dé. Ṣe ìròyìn tí mo mú wá fún yín lọ́tẹ̀ yìí, ó jẹ́ eléyìí tó jẹ́ pé kì í ṣe nǹkan tó gùn jù, kì í sì ṣe ọ̀rọ̀ tó yẹ pé bóyá ó pọ̀ jù, ṣùgbọ́n ó yẹ kí n láǹfààní láti fi hàn yín ni, kẹ́yìn náà sì láǹfààní àti mọ déédéé bó ti ṣẹlẹ̀ gangan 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 gangan. Òun ni lórí ọ̀rọ̀ Emefiele. Ọ̀rọ̀ ti jáde o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ pé àwọn ò mọ ẹ̀sùn tàbí nǹkan tó wà nídìí ọ̀rọ̀ gbígbé tí wọ́n gbé Emefiele gan-an. Wọ́n ní ìgbésẹ̀ kan ń bẹ tí Emefiele gbé tó sì jẹ́ pé ó tako òfin, àti pé nǹkan tí òfin sọ lórí ẹ̀sùn tí àwọn DSS fi kan Emefiele, òun nìkan tí a fẹ́ láǹfààní láti mú wá fún yín, ká sì láǹfààní àti tànmọ́lẹ̀ rẹ̀ fún gbogbo ẹ̀yin èèyàn kẹ́lẹ̀ láǹfààní pé kí ló ṣẹlẹ̀ gan-an àti pé ibo ni ọ̀rọ̀ dé dúró báyìí lórí ọ̀rọ̀ Emefiele. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sórí ètò ilé ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí n wá mú ọ̀rọ̀ náà wá fún gẹ́gẹ́ bó ṣe lọ. Ẹ jẹ́ kí n wú fún yín láti sàlẹ̀. Wọ́n ní ẹ̀sùn kan rèé tí wọ́n sọ pé wọ́n fi kan Emefiele o, ẹ̀sùn gbígbé ìbọn láì gba àṣẹ tí DSS fi kan Emefiele. Ohun tí òfin sọ rèé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń béèrè pé kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ gan tí wọ́n àjọ DSS fi gbé Emefiele, àti pé ibo ni wọ́n bá ọ̀rọ̀ náà dé, ibo ni ọ̀rọ̀ náà, ibo ló dúró sí lọ́wọ́lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní kò jẹ́ ìròyìn, kì í ṣe ìròyìn, kò ń ṣe ọ̀rọ̀ tó tó tuntun mọ́ wípé iléeṣẹ́ DSS tá a mọ̀ sí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ní Nàìjíríà, wọ́n ń bá gómìnà tẹ́lẹ̀ ní báńkì àpapọ̀ Nàìjíríà Godwin Emefiele fa wàhálà lẹ́yìn tó kúrò lórí ipò. Láìpẹ́ yìí òun ní ilé ẹjọ́ sọ pé kí wọ́n tú Emefiele sílẹ̀ kó máa lọ sílé láyọ̀ àtàláfíà bí wọn kò bá fi rí ẹ̀sùn kankan kàn án. Ní ìdáhùn sí àṣẹ tí ilé ẹjọ́ pa, DSS wọ́n ti wá gbé Emefiele lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn pé ó ní ìbọn lọ́wọ́ láì gba àṣẹ lọ́wọ́ àwọn aláṣẹ kí ó tó ṣe bẹ́ẹ̀. Nínú ìwé ìpẹ̀jọ́ tí ó tẹ àwọn oníròyìn lọ́wọ́, ibẹ̀ ni wọ́n ti rí ẹ̀sùn tí wọ́n fi kan Emefiele yìí, tí wọ́n sì ní ohun tó ṣe ó tàpá sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀sùn onígun méjì ni a rí nínú ìwé ìpẹ̀jọ́ yìí, tí alákọ̀ọ́kọ́ sì dá lórí pé ó ní ìbọn jágàmù tí kò gba àṣẹ. Fún ti eléyìí, wọ́n ló tako abala kẹrin òfin lílo nǹkan ìjà olóró tí wọ́n gbé kalẹ̀ ní ọdún 2004. Ẹlẹ́ẹ̀kejì ní igun ẹ̀sùn yìí òun ni pé ó ní ọta ìbọn 163 tí kò ní àṣẹ láti ní lọ́wọ́.
Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń béèrè pé lórí nǹkan tí Emefiele wá ṣe yẹn o, kí ni nǹkan tí òfin sọ gan nípa ẹ̀? Ìròyìn bá dáhùn lọ́wọ́ ìsàlẹ̀, ó ní ohun tí òfin sọ nípa ẹni tó ní ìbọn lọ́wọ́ láì gba àṣẹ ní Nàìjíríà: òfin de rírà tàbí títà tàbí lílo nǹkan ìjà olóró gẹ́gẹ́ bó ṣe wà láwọn orílẹ̀-èdè míì. Òfin tó de ẹ̀sùn tí wọ́n fi kàn Emefiele yìí, ó wà nínú òfin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Firearms Act of 2004. Nínú òfin yìí, ìjọba àpapọ̀ sọ pé Emefiele tàpá sí abala kẹrin òfin Firearms Act, Cap F28, tí ìjìyà tó sì wà fún irú ẹ̀ṣẹ̀ yìí lábẹ́ abala 27 kìíní àti bí rẹ̀ òfin yìí kan náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ló kó ọta ìbọn sọ́wọ́ láì gba àṣẹ. Ìjìyà eléyìí náà ó wà lábẹ́ abala òfin yìí nínú eléyìí tí a ti kà síwájú. Abala òfin yìí sọ pé nípa níní ìbọn ti ara rẹ̀, òun ni pé kò sí ẹnìkankan tí yóò ní ìbọn ní ìsọ̀rí tí a kà sílẹ̀ yìí lábẹ́ òfin yìí, àyàfi tó bá gba ìwé ìyọ̀ǹda tá a mọ̀ sí license, eléyìí tí ó ṣe pé ọ̀gá àgbà ọlọ́pàá ló lè yọ̀ǹda èyí fún un tàbí kó kọ́ fún fífún ní ìyọ̀ǹda pẹ̀lú àṣẹ ààrẹ orílẹ̀-èdè. Ní abala 27 òfin yìí tó mẹ́nuba bí ìjìyà tó wà fẹ́ni tó bá tàpá sí òfin yìí, ó ní ẹ̀wọ̀n ọdún 5 òun ní ìjìyà fún ẹni tó bá tàpá sí abala kẹrin àti ìkẹjọ òfin yìí. Emefiele, lílọ rọ́kúnlé rẹ̀ àti awuyewuye náírà tuntun, ọ̀rọ̀ míì tún jáde. Ìròyìn sọ pé àtẹ̀jáde kan ó wá láti ọ́fíìsì akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ tí ó sọ pé àṣẹ lọ rọ́kún nílé tí wọ́n fún Emefiele wáyé nítorí ìwádìí ọ́fíìsì Emefiele àti àwọn ètò tó fẹ́ gbé kalẹ̀ fún àtúntò ẹ̀ka ọrọ̀ ajé Nàìjíríà. Wàhálà tí Emefiele ń kojú ó ti bẹ̀rẹ̀ láti ìgbà tó kéde ìlànà ìyípadà owó náírà ṣáájú kí ìdìbò ọdún 2023 tó wáyé. Ìgbésẹ̀ yìí mú ọ̀pọ̀lọpọ̀ ìnira bá aráàlú tí ètò ọrọ̀ ajé sì dẹnu kọlẹ̀ látàrí rẹ̀. Àwíjàre tí Emefiele sọ nígbà náà ni pé ìdá 80 owó tí àwọn tẹ̀ òun ni kò sí lákòótó báǹkì, tí èyí sì túmọ̀ sí pé owó tó wà níta ó pọ̀ ju iye tó wà nínú báǹkì lọ. Ó ní ìpèníjà yìí ló mú káwọn ní káwọn aráàlú kí wọ́n kó owó ọwọ́ wọn wá sí báǹkì, káwọn ó sì tẹ òmíràn jáde fún wọn. Ìgbésẹ̀ yìí òun ni wọ́n ní ó ti bú lọ́wọ́ lẹ́yìn ìgbà tó ṣe tó wá já sí pé àwọn èèyàn kò rí owó gbà jáde ní báǹkì tàbí lẹ́nu ẹ̀rọ tó ń pọ owó jáde tá a mọ̀ sí ATM. Gbogbo náírà tí eléyìí kò bá ti tó ti aráàlú, gbogbo náírà àti gbogbo ìnira tí eléyìí tó kó bá aráàlú ó wà lára nǹkan tí àwọn èèyàn fi ń dunnú nígbà tí wọ́n gbọ́ pé ààrẹ Tinubu ó pàṣẹ pé kí ó lọ rọ́kún nílé. Láti ìgbà tí àṣẹ yìí ti jáde sí ni ó ti ń kojú wàhálà kan tàbí òmíràn, pàápàá láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tó fi ìgbà kan fi sí àhámọ́ kí ilé ẹjọ́ tó wá sọ pé kí wọ́n pè lẹ́jọ́, bí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n tú sílẹ̀ kó máa lọ lálàáfíà. Ẹ̀yin èèyàn, ìròyìn pọ̀ gan tá a lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi, ṣùgbọ́n ìmí ìtúnrè tó sọ pé ìbéèrè ni o, ipa wo ni agbègbè tí èèyàn fẹ́ kọ́ ilé sí àti iye tí wọ́n ń ta ohun ìkọ́lé ló ń kó lára ilé tí a fẹ́ kọ́ gangan? Ìròyìn kan rèé tí mo tún ná gán lọ́wọ́ ìsàlẹ̀ tó sọ pé èló ni iye owó tó lè parí ilé oníyàrá méjì lásìkò yìí ní Nàìjíríà? Ẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ní ilẹ̀, èló ni èèyàn nílò láti fi kọ́ ilé lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Èyí ni ìbéèrè tí àwọn èèyàn ń béèrè lẹ́yìn tí akọ́lé kan tó kéde lórí ayélujára pé òun lè fi mílíọ̀nù 5 náírà kọ́ ilé oníyàrá méjì. Abraham McHills gbé ọ̀rọ̀ yìí jáde sórí ayélujára Twitter rẹ̀ lọ́jọ́ àìkú Sunday tó kọjá, ọjọ́ 9 oṣù keje. Ó ní pẹ̀lú 5 million màá kọ́ ilé oníyàrá méjì fún yín tí o bá ti ní ilẹ̀ tẹ́lẹ̀. Àtẹ̀jáde yìí òun ló fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye lórí ayélujára láàrin àwọn òǹkọ́lé.
Àwọn tó mọ̀ nípa èròjà ilé kíkọ́ àti àwọn tí ó ti kọ́ ilé tàbí tí wọ́n ń gbìyànjú láti kọ́ ilé. Bí àwọn kan ṣe ń sọ pé ó ṣeé ṣe ni àwọn kan sọ pé irọ́ pátá ni, pé 5 million kò lè kọ́ ilé lóde òní ní Nàìjíríà. Ọ̀rọ̀ pọ̀ gan tí wọ́n jọ bára wọn fà, wọ́n sọ títí débi pé kódà ó yani lẹ́nu gan ni. Ìròyìn mìíràn tó sọ pé àfi kí Ọlọ́run kó máa ṣàánú wa, òun ni ọ̀rọ̀ ilé yìí o. Òun ni ìròyìn sọ o, kí a má pàdé ohun tó máa jẹ wá lásìkò tí a bá ń wá oúnjẹ òòjọ́ wa lọ. Ìjàmbá ọkọ̀ kan rèé tí wọ́n ní ó ṣẹlẹ̀. Ṣíṣẹlẹ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó lágbára. Ìròyìn sọ pé ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 oṣù keje ní obìnrin kan pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìjàmbá ọkọ̀ tó wáyé lórí afárá bíríìjì Ọ̀tẹ́dọ́lá nípínlẹ̀ Èkó. Akọ̀wé àgbà àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, Dókítà Olúfẹ́mi Òkè, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde kan. Ọ̀kẹ́ Ọ̀sanyìntólú ó ṣàlàyé pé ìjàmbá ọkọ̀ náà ó wáyé nígbà tí ọkọ̀ ńlá tó pàdánù ìjánu ọkọ̀ rẹ̀ tó sì kọlu àwọn ọkọ̀ mẹ́ta mìíràn. Ó ní nígbà tí àwọn fi máa débi ìṣẹ̀lẹ̀ náà, àwọn rí i pé ọkọ̀ ńlá náà, nígbà tí ó pàdánù ìjánu rẹ̀ tán, ó kọlu obìnrin kan lára àwọn tí ó máa ń ta ọjà ní ẹsẹ̀ títì, tí obìnrin náà sì pàdánù ẹ̀mí rẹ̀ lójú ẹsẹ̀. Ìwádìí wá fi hàn pé ọkọ̀ ńlá tó gbé epo dísù lítà 60,000 òun ló pàdánù bírèkì rẹ̀ ò, tó sì lọ kọlu àwọn ọkọ̀ mẹ́ta mìíràn. Àwọn ọkọ̀ tí ọkọ̀ ńlá náà kọlù ní Suzuki pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ Ẹ̀pẹ́ 303 HR àti Toyota Camry tí nọ́mbà ìdánimọ̀ tiẹ̀ jẹ́ Mushin 242 HM àti Avalon pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ AYE 453 SF. Ọ̀kẹ́ Ọ̀sanyìntólú fi kún pé àjọ àwọn pẹ̀lú àwọn ọlọ́pàá àti àjọ FRSC tó fi mọ́ LASTMA àti RRS ó ní àwọn jọ ṣiṣẹ́ níbi tí ìjàmbá náà ti wáyé. Ọ̀gá LASEMA náà ó ní í ṣe ni bí àwọn ṣe ń ṣiṣẹ́ lọ, àwọn ṣiṣẹ́ takuntakun láti rí i pé wọ́n kó àwọn ọkọ̀ tó ní ìjàmbá ọ̀hún kúrò lójú pópó. Ìròyìn pọ̀ gan ní ìsàlẹ̀ náà, ṣùgbọ́n tó jẹ́ pé ìwọ̀nba eléyìí tí a lè kà fún yín láti kà yẹn. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa. Tó bá di ní abala kejì ètò wa, á tún máa tẹ̀wájú. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.